Ọ̀yọ́ a kì í rọ́bà fúlálẹ̀ dé Ọ̀yọ́. Ó yá, ẹja lọ rèé kálàfin ọmọ àjòwú yọkọ lẹ́nu abíkun tọ́tọ́ lẹ́yìn. Pàǹdùkú ti sóòdù ibi tó ti ní kólówó gbowó kí wọ́n kọ́ dákọ́wọ́ rẹ̀ lẹ̀, ṣé kó lè bá a dìjà, kó lè bá a dá kan ní kọ́ba aládé ó lè rí òun jẹ ní Ọ̀yọ́ máa láàfin òjò pàṣẹ kẹrẹ má dé ọmọ Àtìbà. Babaláwo ló dé bá pé bí wọ́n bá kù ṣe rìnrìn rìn, bí wọ́n bá débi títílẹ̀ gbé yọ̀ wọ́n níjọ́sí, ó ní níbẹ̀ gan-an láàyè wọn. Ibi ilẹ̀ gbé yọ̀ wọ́n làwọn èèyàn ọ̀hún dúró sí, ibẹ̀ lọ́yọ́ àkọ́kọ́ kó bí wọ́n tó jà níbẹ̀. Ogun ló jà lọ́yọ́ àkọ́kọ́, ńlọ́tún Ọ̀yọ́ àkọ́kọ́ ká. Ọ̀yọ́ tá a wà lóde òní ìlànà fàgọ́ ọ̀já níjọ́sí, ọba ló tún tẹ̀láyé àtibọ̀ ọba ọ̀bọ́kà àkàndó Adéwìnbí òsákẹ́kẹ́ Adéwìnbí òkọ́ture òbàbàjà fún gbogbo ọmọ ọba Ọ̀yọ́ ń kù. Èjì ọ̀bọ̀rọ̀ aládélẹ́yẹ àkàndé, ọba jíde èbó ṣèlérí, ọba táàrí tá a kákólákó tá a kọ́fà lọ́fà akápàtà lórí apáta ìbẹ̀ǹbẹ̀ ń ròyìn gbùdù lẹ́yìn àgbàrá. Ọ̀dọ̀fin ìjàyọ̀ jẹ́ dúró de lákànlú ọmọ ajànílẹ̀ ran gangan. Èjì ọ̀bọ̀rọ̀ aláàfin àtìbọ̀ Ọ̀yọ́ ló kọ́ jẹ kó tó dórí ọba tó wà lóyè. Ají ṣe bí Ọ̀yọ́ làárí ẹṣin bí rọ́ni dẹ́yìn. Ọ̀yọ́ òkú ní ṣe bí bàbá ẹnì kọ̀ọ̀kan pínísí lọ́mọ erin tí ń fọláyàjú. Ọ̀yọ́ ló ní kárìnká sẹ́pá ló ní ká gbẹ́fẹ̀ kó yẹ èèyàn. Èmi kì í lálẹ́ bí Ọ̀yọ́ òkú Àlàkẹ́ ọmọ kòkó ràlú fún àbá mẹ́rin sí wọn ògbóhùn erin ni. Ajísọlá ọmọ àjòwú yọkọ lẹ́nu òkú ọmọ atakajarodò. Òkú Àlàkẹ́ kẹsọ sílẹ̀ àwọn òwá ẹni mọ́. Ajísọlá ọmọ àjòwú yọkọ lẹ́nu àgbààgbà kọ́ bí máyẹn nísàlẹ̀ òkú. Ẹlẹ́gbẹ̀ẹ́ lẹ́yìn ọmọ hamu kóró hamu kẹrẹ̀ òjòwú ní kò lè wú yín mọ́ ìrìn bàbá ẹ̀yìn ní ìjòwú ọkọ òkú ọmọ atakajarodò. Abọ́bakú ń bẹ lálẹ́ bí Ọ̀yọ́ oníkọ́ abọ́bakú dùn lóye ìjọ òkú abọ́bakú gbogbo ní nǹkan bí ìjogbo ọmọ bàkà bàkà nìkan àjìfà. Kálùjó ọmọ olókùn ẹ̀sìn Ọ̀yọ́ ilé abọ́bakú àbíkú kan bí ẹni rebi ọmọ agúnyẹ́bami epo nílé oníkọ́ ọmọ okùn ọ̀la. Mo dúró, ọwọ́ mi ò tó sí, mo bẹ̀rẹ̀, ọwọ́ mi ò tó sí. Àwọn àgbàkan àgbàkan wọ́n ní kí n dọ̀bálẹ̀, mo dọ̀bálẹ̀ yẹ́kẹ́. Gbogbo òsì ló wọ́dí ń lọ́wọ́, ìṣú wọ́dí ń lẹ́nu oníkọ́ kálukú ọmọ ogun ọ̀la. Ìgbà tí ṣe wọ́dí ń lọ́wọ́ wọ́dí ń lẹ́nu tán ni mo bá gbé ṣe tọ́jà àwọn òrà, mo gbé ṣe tọ́jà àwọn òjẹ. Wọ́n ní ká jó jẹ ṣe àdọ̀bálẹ̀ ká nílé oníkọ́ kálukú ọmọ ogun ọ̀la náà ni ọmọ akitọ̀ yẹyà tọ̀yẹyà sálejò.
Ẹ jẹ́ ká máa kíra wa kó àbọ̀ sórí ètò yín, ètò wa, Ìtàn Yorùbá, pẹ̀lú ọmọ yín, ọ̀rẹ́ yín, olólùfẹ́ yín, ààrẹ òpìtàn ilẹ̀ Ìbàdàn, Olóyè Lájí Abbas, tí gbogbo àgbáyé ń pè ní Olùkọ́ Àgbà.
Ẹ̀sọ́ fọlọ́kùn ẹṣin Ìbàdàn kọ́ má fọlọ́kùn ẹṣin Ọ̀yọ́ nínú jẹ́ mọ́. Èèyàn tí òkú bá kún ńlá mọ̀ lólókùn ẹran ọmọ bàkà bàkà nìkan àjìfà.
Àkọ́kọ́, mo dúpẹ́ fún Ọlọ́run ọba, ọba ṣẹ̀dáyé, ọba ṣẹ̀dá ọ̀run, ọba tó ṣe wípé òun ló fún mi ní ọgbọ́n òye pẹ̀lú ìmọ̀ tó fi ní máa ṣe ọmọ aráyé lóore. Bákan náà, mo kí gbogbo ẹ̀yin alátìlẹyìn Ìtàn Yorùbá àti ẹ̀yin onígbọ̀wọ́ ètò wa, tó fi mọ́ ẹ̀yin olólùfẹ́ ààrẹ Lájí Abbas káàkiri tìbútòrò àgbáyé. Gbogbo bí ẹ ṣe ń ṣe àtìlẹyìn fún wa, ojú òní tì yín o, ẹ ní dẹni àná, ẹ sì ní mòsì láyé yín. Iwájú iwájú báyìí náà ni ọ̀pẹ́ ẹ̀bì tí ọmọ rí sí ní ojoojúmọ́ o.
Ńlá o, oníkọ́ ọmọ olókùn ẹṣin Ọ̀yọ́ ilé ọmọ abọ́bajó kóṣó ẹ̀yin lọ́mọ abọ́bajáró oníkọ́ jì fàtán ikùn sì yọ bí aruru agúnyán pupa fàlejò pupa sálùjó ṣe bẹ̀.
Gbogbo bí ẹ ṣe ń pè mí náà ni mò ń jẹ́, etí mi ò di. Gbogbo bí ẹ ṣe ń tẹ àtẹ̀ránṣẹ́, gbogbo bí ẹ ṣe ń pè, ọ̀rọ̀ pọ̀ ńlẹ̀, ọ̀rọ̀ pọ̀ ńlẹ̀. Ó dà pé bí ọ̀nà bíi mẹ́ta sí mẹ́rin náà ni a yà ní òní ìlà máa yà. Àkọ́kọ́, àwọn èèyàn ń béèrè nípa yìí pé ẹ gbọ́ ààrẹ, wọ́n ní Aláàfin ò sí nílé, wọ́n ní bàbá ò tí ì wọ ìpẹ̀bí, ìyún nǹkan. Ẹlẹ́ẹ̀kejì, ọ̀rọ̀ ṣẹ̀ríà tí ń lọ ní ìlú Èkìtì, àyà bẹ̀rù. Èyí tó tún jọmọ́ náà ni ti ọ̀rọ̀ tí bẹ́rẹ̀ mi sọ, tí wọ́n sì láwọn dúró lórí pé Ìlọrin ìṣẹ̀lẹ̀ Yorùbá, ọ̀rọ̀ tó ti kúregbé tó ti kúregbè tí wọ́n tún gbé wá, àyà bẹ̀rù. Bákan náà ni ìdájọ́ ilé ẹjọ́ lórí Adédoyin, ilé ẹjọ́ Kòtẹ́milọ́rùn ní ìlú Àkúrẹ́ ní ìpínlẹ̀ Ondo, àyà bẹ̀rù. Bákan náà ni lórí ìtàn tí a fẹ́ sọ, ìtàn ta náà la fẹ́ sọ bí ó ṣe ìtàn bàbá ńlá mi, ìtàn Aláàfin Ọ̀yọ́ ta fẹ́ kó láti ìpìlẹ̀ tá ti wá gé sí ìpele 22, ìpele 22 ènìyàn nǹkan alẹ́ gé ń bẹ̀ nu, ọ̀rọ̀ pọ̀ yóò sì yà káàkiri àdébẹ̀ náà.
Pupa fàlejò pupa ojú ń tàlejò ojú ń tiyan nínú gbá ọmọ yọkọtọ níkun àjìfà.
Lọ́wọ́ kan tẹ́ ṣe fún wa ni pé má bá wa pín ètò ẹ̀dẹ̀, má bá wa share rẹ̀ káàkiri tìbútòrò àgbáyé.
Lálẹ́dí Ọ̀yọ́, èmi kì í lálẹ́dí Ọ̀yọ́ fẹ́ ṣe bí títìrí méje ńlá ọmọ olúkú ewu ńlá ti rí.
Bákan náà, ká máa kí wa pé a kú ilé o, a kú ilé o, sí dáadáa la bá wa. A lọ Ọ̀yọ́ àbọ̀ o, a lọ Ọ̀yọ́ àbọ̀, àtọ̀yọ́ bọ̀, ẹni lọ ló bọ̀ o, ẹni tí ò lọ kò lè dé, ẹni tó bá lọ ní dé o. Kọ́lọ̀ ń jẹ́ kí lílọ wa kó máa já sí rere. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo Ọ̀yọ́ o, mo dúpẹ́ lọ́wọ́ gbogbo Ọ̀yọ́. Mo dúpẹ́ ní kò bẹ̀rẹ̀ láti Alágùrè, mo dúpẹ́ o, mo dúpẹ́ lọ́wọ́ bàbá Ìyájì, mo dúpẹ́ ní Ìyájì ní ìlú Ọ̀yọ́, mo dúpẹ́ lọ́wọ́ gbogbo ọmọ bíbí, gbogbo Ọ̀yọ́ Mèsì, gbogbo lọ́balọ́ba, mo dúpẹ́ gidi gan ni. Pàápàá ọmọ wa dúpẹ́ lọ́wọ́ ẹ̀gbọ́n mi dáadáa, ọmọ ọba Adéyínká Sàǹdà, Adéyínká Sàǹdà, tí ń ṣe ọmọ bàbá wa àgbà nínú àwọn sọ̀rọ̀sọ̀rọ̀, nínú àwọn ṣètòṣètò. Ilé náà ni wọ́n bá tí wọ́n bá ń ṣe àtìlẹ́yìn fún ìtàn Yorùbá, kábàá mọ̀ pé tilétilé wọn. Kò sẹ́ni méjì tí mò ń pè náà ni bàbá wa olóògbé ọmọ ọba Báyọ̀ Sàǹdà. Bàbá ń gbọ́ bàbá wa Báyọ̀ Sàǹdà, wọ́n kó wọ́n darí púpọ̀ ní NTA Ìbàdàn. Bákan náà ni wọ́n tún jẹ́ alága BCOS ní Ìbàdàn. Wọ́n bá ìjọba àpapọ̀ ṣiṣẹ́, wọ́n sì bá ìjọba ìpínlẹ̀ ṣiṣẹ́. Tá a bá wá ríru ọmọ wọn tí bá ń ṣe àtìlẹ́yìn fún tàn Yorùbá àbí tí wọ́n lákàtà pé kí tàwọn ọmọ parẹ́, ó yẹ ká lù wọ́n lọ́gọ̀ọ́ ẹnu. Mo dúpẹ́ gidi gan ni, mo dẹ̀ dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn ìdílé nídìílé tí wọ́n tẹ́wọ́ gbà wá. Mo dúpẹ́ o.
Lápò ìkàn tiri kan wẹ̀wẹ̀ ẹ̀jẹ̀, ìkọ̀ǹkọ̀ tó tiri ó pẹ́kú, bẹ́ẹ̀ ni ìwọ́ tiri ó pẹja.
Àkọ́kọ́ ìròyìn gba òde tí wọ́n jẹ́ ó yé wa yí pé kábíyèsí ò sí nílé. Ká bẹ̀rẹ̀ láti bẹ̀ yẹn. Wọ́n ní kábíyèsí ikú bàbá yèyé ò sí nílé, pé òun èyí tí ìwọ ìpẹ̀bí. Àkọ́kọ́, a dúpẹ́ lọ́wọ́ gómìnà wa ní ìpínlẹ̀ Ọ̀yọ́, Ẹnjìnìà Abíọ́dún Olúṣèyí Mákindé. Tàbáwò ìgbà tí mo wà ní ọ̀dọ̀ bàbá Ìyájì ní Ọ̀yọ́, wọ́n ṣàlàyé pé àwọn tó fi tán kó kọ wá nínú ìlànà Ọ̀yọ́, màá ṣe láyẹ̀kúnrẹ́rẹ́ ńgbà bá bẹ̀rẹ̀ ìtàn. Ẹnikẹ́ni ìdílé tó bá bá kàn ní o, àbáwọn ọmọ ọba ni o, bàbá Ìyájì náà ni wọ́n lọ bá. Bàbá Ìyájì ni wọ́n mú orúkọ wọn lọ bá àwọn Ọ̀yọ́ Mèsì. Ìlànà ó sì bẹ́ẹ̀ náà ló sì wà nínú gẹ̀sẹ́ẹ̀tì. Ní tí a ń ṣe gẹ̀sẹ́ẹ̀tì lé lórí náà ni pé ìlànà tá à ń tọ̀. Ṣùgbọ́n ńgbà tí ìwé ti wá dé, ẹ̀jẹ̀ akọọ́lẹ̀ kíjọba bá wa wò bá a ṣe ń ṣe, bá a ṣe ń ṣe ní ìjọba ó sì lù ló ń tẹ̀ kó má bàa dàrú. Torí ńgbà míì bójú bá yẹjú, ohun a máa yẹ̀. Bàbá Ìyájì jẹ́ wa pé èèyàn 82, 82, làwọn ọmọ ọba tí wọ́n jáde, táwọn sì kó orúkọ wọn. Gbogbo wọn náà wọ́n sì wá máa bá wọn lẹ́yọ kọ̀ọ̀kan lẹ́yọ kọ̀ọ̀kan, táwọn sì kó orúkọ wọn lọ bá àwọn Ọ̀yọ́mèsì. Àmọ́ ńgbà tí àwọn tí wọ́n yọjú wọ́n jẹ́ 62, 62, 62. Bí wọ́n ṣe pọ̀ tó. Lẹ́yìn tí wọ́n kó orúkọ wọn lọ, wọ́n ní wọ́n lé, wọ́n fi Ifá béèrè lẹ́yọ kọ̀ọ̀kan lẹ́yọ kọ̀ọ̀kan lórí gbogbo wọn pé àwọn babaláwo Ọ̀yọ́ ni wọ́n lò. Wọ́n bẹ̀rẹ̀ sí ní re, wọ́n ń ja, wọ́n ń ja tí wọ́n fi ja kun tó kù. Ṣùgbọ́n ọba Akeem Abímbọ́lá Ọ̀wọ́adé kìíní kò ní lérò pé òun ni wọ́n mú. Ọba ń wù ú jẹ o, torí pé ọmọ ọba ni, ó fowókọ lẹ̀. Canada ló wà, ńlá láàfin wà, Canada láláàfin wà. Ìjọ tí wọ́n wà á kéde wípé Akeem Ọ̀wọ́adé Abímbọ́lá ni wọ́n mú. Inú mi dùn, àwa náà wo interview tí mo ṣe ní Alágùrè, yòó Lágùrè lọ́dọ̀ Mọ́gàjí, ọ̀dọ̀ bàbá wa Rasheed Adédiwúrà Ọ̀wọ́adé àti ẹni tó jẹ́ ìkejì wọn. Bí gbogbo wa náà ṣe gbọ́ nínú ìròyìn iná ẹ̀ ni àwọn náà gbọ́. Bàbá yìí sọ pé àwọn ń lọ ṣerun ni làwọn èèyàn wá kẹ́ pé kábíyèsí ẹ kú oríire o. Oríire kí ni?
Ṣé ẹ̀ gbọ́ ni? Àwọn tó débi táwọn ó ti ṣerun, bàbá, owó yín ó yàtọ̀ o, kábíyèsí lọ́wọ́ àṣerun yìí o. Wọ́n láwọn làwọn ẹsẹ̀ wàá mú fóònù, làwọn ẹsẹ̀ wàá pe kábíyèsí ní Canada. Bí èmi àti ẹ mọ̀ ẹ rí pé mò ń sọ bẹ́ẹ̀ tí ẹ mọ̀ bẹ́ẹ̀ mẹ́yìn lọ́wọ́ ọ̀tún, tẹ mógùn náà lọ́wọ́ òsì, tẹ wá fẹ̀yìn rìn láti Ìbàdàn dé Sẹ́yìn, ẹni tí ó yìnyín ó yìnyín, ẹni tí ò ní yìnyín ò ní yìnyín. Àwọn à ń sọ pé báwa náà ṣe ń gbọ́ lórí social media ni o, àbí nínú ìròyìn, bẹ́ẹ̀ náà ni ọba tí wọ́n mú náà gbọ́ pé ìwọ la mú. Wọ́n sì wà lẹ́nu iṣẹ́ lórílẹ̀‐èdè Canada. Mo ti sọ̀rọ̀ yẹn rí. Àwọn ọmọ Nàìjíríà kan ń bẹ ní Canada tó ṣe pé tí wọ́n bá kúrò nínú ìṣèjọba Canada, nǹkan ṣe wọ́n. Aláwọn yẹn gan tẹ mọ́ Amẹ́ríkà, tẹ mọ́ Canada, káàkiri àgbáyé. Àwọn tó ó di ibi agbára lamẹ́ríkà àti Canada, àwọn ọmọ Nàìjíríà pọ̀ ń bẹ gan. Gbogbo tí ń jẹ́ ilé agbára Canada, àwọn ọmọ Nàìjíríà pọ̀ ń bẹ gan. Ọba Akeem Abímbọ́lá Ọ̀wádé, Canada ló wà, ó sì wà lẹ́nu iṣẹ́, kèétí resign. Bí gbogbo wa ṣe gbọ́ nínú ìròyìn náà nu, òun àti gómìnà ò ríra wọn rí. Inú mi dùn ẹ̀rí ńgbà tá a fi lé hàn wá, ṣùgbọ́n pọ̀lọpọ̀ àwọn èèyàn tá a bá ń lọ, tá a bá ń ṣe nǹkan, a fẹ́ ká mọ bí ṣe ń lọ ní, a fẹ́ ká mọ bí ṣe ń lọ. A rí i pé wọ́n ẹsẹ̀ ń tú ọ̀pọ̀lọpọ̀ léṣe. Ọ̀dọ̀ mọ́gàjí gan, ibi tá a ti ṣètò ní pálọ̀ wọn, wọ́n ń kún lọ́wọ́, wọ́n ń kún bá a ṣe ń ṣètò, wọ́n ń kún lọ́wọ́ ni. Nígbà tó lọ sínú agboolé láti lọ wojú orí bàbá kábíyèsí, tó múnú mi dùn jù ni wípé inú agboolé ń bẹ̀ náà wọ́n sin Rasaki tí ń ṣe bàbá kábíyèsí wa sí. Ayaba Aláàfin Láwàní Amúbíẹ̀yá Agogo Ọjà, Aláàfin Láwàní Agogo Ọjà, inú ilé ń bẹ̀ náà wọ́n sin ayaba sí, tó ṣe wípé oríire tí ayaba yìí ní, díẹ̀ nínú àwọn èèyàn ní máa ń ní. Bàbá ọkọ rẹ̀ ọba, bàbá ọkọ rẹ̀ ọba, bàbá tó bí bàbá ọkọ rẹ̀ ọba, ẹ̀gbọ́n ọkọ rẹ̀ ọba, ẹ̀gbọ́n ọkọ rẹ̀ ọba, ọmọ rẹ̀ ó tún wá ọkọ rẹ̀ jọba, ọmọ ọmọ rẹ̀, ọkọ rẹ̀ jọba, ọmọ rẹ̀ tún jọba, ọmọ ọmọ rẹ̀ náà tún wá ní ó tún jọba ní ìyá wa Àwẹ̀rú tí ń ṣe ayaba Láwàní. Ìwó sì ni ìyá kábíyèsí ọba wọn lójijì. Gbogbo àwa náà la mọ̀ lànà iṣẹ́. Tẹ́ bá wà nílé iṣẹ́ mi, wọ́n lè ní tò tẹ́ bá fi sẹ́lẹ̀ o, ẹ fún wa níwèé o, iye ọjọ́ báyìí, iye oṣù báyìí ni ẹ fi fún wa ń wípé fẹ́ fi sẹ́lẹ̀ o. Kọ́mọ́dà bíi wípé à ń wá nígbà tí gbogbo bá gbọ́ lórí rédíò nísìnyí tí wọ́n ń gbénu pépà tí ìjọba Canada létò à ń wó ṣiṣẹ́ wa kan o. Fọ́tò Aláàfin làwọn Canada láwọn kẹ́sì tó mọ̀ yìí pé tí wọ́n ń béèrè ni pé bàbá òfin sẹ́lẹ̀ ẹ̀ tó ti máa gbégbèkúgbè. Nígbà gbọ́n wá pè wọ́n, gómìnà pè wọ́n, gẹ́gẹ́ bí mo ti sọ náà lọ́sẹ̀ tó lọ lọ́hùn, gẹ́gẹ́ bí ìlànà tìjọba, ìjọba ó fún wọn ní ìwé ẹ̀rí àti ọ̀pá àṣẹ. Ìwé ẹ̀rí tíjọba ti fún wọn, wọ́n ti dọba. Ọ̀pá àṣẹ ní máa fi darí ìlú. Èyí tó wá kù ní ọ̀dọ̀ ti àwọn ìlú láti wọ ìpẹ̀bí. Gómìnà wa láwọn fún wa ní oṣù kan, ìpẹ̀bí 21 days. Ilé tó wá kọ́ ṣe kókó. Ìpẹ̀bí Ọ̀yọ́ jù bẹ́ẹ̀ lọ, ìmọ̀ wo òṣùpá 3 ńgbà míì, ṣùgbọ́n èmi máa ń jẹ́ ọlọ́jọ́ 7 tí wọ́n ti gbé adé fọ́ba tí pẹ̀bí ó sì máa lọ. Ìmíì máa ń jẹ́ ọlọ́jọ́ 14 tí wọ́n ti gbádé fọ́ba tí pẹ̀bí ó máa lọ. Ìmíì máa ń jẹ́ ọlọ́jọ́ 21 tí wọ́n ti gbádé fọ́ba tí pẹ̀bí ó sì tó máa lọ. Ìmíì sì máa ń jẹ́ òṣùpá 3, ṣùgbọ́n ìtọ́jú tá à ń ṣe sí náà ní tí ó bá jọ́jọ́ 7 yóò jẹ́ 21 days.
Wọ́n wà ẹsẹ̀ wàá dá ọjọ́ lẹ́yìn ìgbà táwọn pẹ̀bí yòókù àtàwọn nǹkan míì bá ń lọ, wọ́n ẹsẹ̀ wàá dá ọjọ́ tí ọbọ̀ jáde sí gbogbo ìlú tá a wúyè, yẹn là ń pè ní coronation. Ìdínú ẹ rí i pé àfiléde tí ààfin Aláàfin fi lóde ni wípé April 4 ìní ó jẹ́ coronation. Kábíyèsí ńlá ti padà lọ sí Canada, gbogbo ètò tó yẹ kí wọ́n ṣe àti dọba o, àbáyín ṣiṣẹ́ mọ́ o. Ibi tí kábíyèsí sì dì mú kìí ṣe nǹkan kékeré. Kábíyèsí gan láwọn iṣẹ́ tiẹ̀ míì, gbogbo oyún wọn gbọ́dọ̀ yanjú, torí pé á pé gómìnà ti pè wọ́n bí oṣù 3 sẹ́yìn ìpètò Abímbọ́lá ìwọ lọ́ba o, wọ́n ó ti gbogbo gbẹ́sẹ̀ kéde nǹkan Nàìjíríà ni wọ́n wà. Ọba kábíyèsí lójijì, wọ́n sì gbọ́dọ̀ lọ ṣètò àwa mọ̀. Ṣùgbọ́n nígbà tí gbogbo ìwé ìròyìn tí wàá ń gbèsè ogbẹ̀, a gbọ́dọ̀ wá jáde ká ṣàlàyé. Ẹ rí i pé nígbà tí mo lọ sí Ọ̀yọ́, Alágùrè ni àti bàbá Àyájì ní ìwúlẹ̀ lọ ààfin. Kábíyèsí lọ fìwé lẹ̀ nígbà wọ́n bá dé tẹ́ bá bẹ̀rẹ̀ pàdé gbogbo ìpẹ̀bí gbogbo wa náà láàrin wọ́n lọ. Kábíyèsí tí ìfìwé lẹ̀ tẹ́lẹ̀ ní Canada torí pòjìjì lọ bá wọn, wọn ò mọ̀ páwọn làwọn ọjọba bẹ́yẹn. Nàìjíríà yìí gan náà alétò protocol ń bẹ. Iléeṣẹ́ aládàáni àbí iléeṣẹ́ tó bá ti ṣiṣẹ́, ó fìwé lẹ̀ àwọn tó ìgbà báyìí ó gbọ́dọ̀ ti fi tí kábíyèsí ti súnmọ́. Gómìnà ọkọ̀wé, iléeṣẹ́ ààrẹ náà kọ̀wé pé tó bàbá wa ní ìbá yín ṣiṣẹ́ o, ìlú sì ti nílò wọn o. Iléeṣẹ́ ààrẹ ó gbégbèsè torí pé tó bá ṣe pé bòmíì ni pé tó bá fi iṣẹ́ lẹ̀ o, oṣù 3 lọ gbọ́dọ̀ ti fún wa láǹfààní ká lè máa wẹ́lòmíì tí ó di àlàfo rẹ̀. Ní tí ń ṣẹlẹ̀ nìyẹn. Oríire tá a sì ní tèmi sì tó ń sọ ní pé gómìnà wa Ẹnjìnì Olúṣèyí Mákindé, wọ́n ṣe dáadáa púpọ̀, wọ́n dẹ̀ fún wa ní best of the best. Kìí ṣe kan tá a wà á rí tí wẹ́rọ yọ̀ wá máa gbé lọ́la pé 419 ní o gbájú ẹ̀ ni kò ní sẹ́kò lóko kọ̀ lábò obìnrin ló ń bọ̀, ike ní ọmọ tẹ̀ igbó ní ọmọ mu. Irú ẹ̀kọ́ ni gómìnà fún wa, ẹni tó níṣẹ́ lọ́wọ́ tó sì ní tìjú tó sì kó rẹ̀ níjànú ni. Títí dìgbà àpégbó Aláàfin wa ọ̀dà ni àbí social media tá a wà yìí kọ́, a ti máa gbọ́ lọ́tọ̀, a ti máa gbọ́ lọ́sì. Kódà gan yóò ti sú àwa gan, yóò ti sú àwa gan pé irú kí gómìnà gbé fún wa yìí o. Àdúpẹ́ pé gómìnà ẹni tí wọ́n kéde, àdúpẹ́ lọ́wọ́ gbọ́ Ọ̀yọ́ Mèsì. Àwọn Ọ̀yọ́ Mèsì mọ̀ o, wọ́n mọ̀ ọ̀rọ̀ bòmí ìlèyàn. Adúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn Ọ̀yọ́ Mèsì, adúpẹ́ lọ́wọ́ gbogbo Ọ̀yọ́ fún tí wọ́n fà fún wa, ẹni tí wọ́n fà kalẹ̀ fún wa lọ́ba. Bó ṣe rí nù, bó ṣe rí nìyẹn. Aláàfin wọ́n lọ parí gbogbo ètò tẹ́ ń bá wá dé, wọ́n bẹ̀rẹ̀ ìpẹ̀bí. Ẹ rí i pé wọn ìgbadé, wọn ètí ìgbadé, torí nígbà wọn bá ìpàdé àwọn oníṣàngó, àwọn ni wọ́n ń gbé adé lọ́ba lórí ibẹ̀ ní kábíyèsí ó ti gbadé lọ́yọ̀ọ́. Gbogbo ẹ̀ náà ládẹ̀rí bí bá ṣe ń lọ pẹ̀lú ògo Ọlọ́run láti máa ṣàlàyé fún wa. Àmọ́ ẹjẹ́ àfọkànbalẹ̀, tá a bá ń gbọ́rọ̀ ẹjẹ́ àfarabalẹ̀ máa gbọ́rọ̀. Mo dúpẹ́ lọ́wọ́ àwa tá a pè wá àtàwa tá a ń béèrè béèrè. Mo dúpẹ́ gidi gan ni, mo dúpẹ́ gidi gan ni. So bó ṣe rí nù, kábíyèsí wọn ó dé padà láìpẹ́ pẹ̀lú ògo Ọlọ́run, wọ́n sì wá bẹ̀rẹ̀ ìpẹ̀bí. Béèyàn bá ń bẹ̀mí náà ṣiṣẹ́, tó bá fẹ́ lọ yóò ti fún mi ní ààyè pé tó bá dìgbà báyìí o, mo fẹ́ mò ń lọ o, yóò fìwé lẹ̀. Torí ńgbà wọ́n fi wálé tí gómìnà fi pè wọ́n, kọ́mọ́ tó dàbí pé ó ti ń falẹ̀ jù tó ìwé ẹ̀rí ní ọ̀pá àṣẹ ní ìwọ láláàfin báyìí. Gbogbo ètò tó lọ́dọ̀ tiwa, lọ́dọ̀ àwa àjọba, ìwọ láláàfin báyìí. Ṣùgbọ́n gbogbo ètò tó kù tí gbogbo ilẹ̀ Yorùbá ó fi tẹ́wọ́ gbà ọ́, ó di Ọ̀yọ́. Nígbà kábíyèsí sẹ́ẹ̀ délé, wọ́n pa àwọn èèyàn báyìí báyìí báyìí. À bàbá ẹ lọ náà ni ẹ lọ fìwé lẹ̀ pé tó ẹ ṣiṣẹ́ mọ́ o, ọba wa níṣẹ́ lọ́wọ́. Ṣe ríru oríire tá a ní Irú oríire tá a ní l'Ógbómọ̀ṣọ́ iná ẹ̀ látún ní lọ́yọ̀ọ́ ẹ̀ ní tí gómìnà wa ń ṣe nu. Irú ẹ̀ náà lóríire tá a ní nísẹ́yìn ní tí gómìnà wa ń ṣe nìyẹn. Àwọn tí wọ́n níṣẹ́ lọ́wọ́, tí èso ọba tí ọmọ talẹ̀, tí ọmọ gba dúkìá ń dúkìá, tẹ́wàá mọ́ rí patí bì lọ́hùn, òun lẹ́nu rẹ̀ ọmọ mú bébébébébébé, àti tọ́ka àti tí ọ̀kàn ní ọmọ dá sí. Bọ́bá ti ń lọ patí eléyìí ní ọmọ lọ patí ọ̀hún, ìní ọmọ gbé wáìnì iwájú. Àfẹ́ ọba tó níṣẹ́ lọ́wọ́, tó sì ní tìjú, torí ẹ̀ sì pé, tó sì nífẹ̀ẹ́ àṣà ìní báàrin ṣe jẹ́nu, bó ṣe jẹ́nu.
A kì í rọ́bà fúlálẹ̀ dé Ọ̀yọ́. Ọ̀yá ẹja lọ rèé kálàfin. Ọmọ àjòwú yọkọ lẹ́nu abikùn tọ̀ọ̀tọ̀ lẹ́yìn. Pàǹdùkú bìsóòdù. Ibi tó ti ní kólówó gbowó kí wọ́n kọ́ dá sọ́wọ́ rẹ̀ lẹ̀. Ṣé kó lè bá a dìjà, kó lè bá a dá a kan ni, kọ́ba aládé ó lè ríhun jẹ ni. Ọ̀yọ́ máa láàfin òjò pàṣẹ kẹrẹmọdé ọmọ Àtìbà. Babaláwo ló dífá.